Èyí nìdí tí mi ò fi lè padà sáàfin Oòní mọ́, Olórí Sílẹ̀kùnọlá sọ̀rọ̀. Gbajúmọ̀ arẹwà obìnrin ní Ayaba Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, tó jẹ́ ọ̀kan lára àwọn olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, ti sọ pé bó tilẹ̀ jẹ́ pé òun mọrírì gbogbo àwọn tí wọ́n dá sí ọ̀rọ̀ kíkúrò tóun kúrò láàfin àti ìsapá tí wọ́n ṣe láti parí aáwọ̀ àárín òun àti Ọ̀ọ̀nìrìṣà, níbi tọ́rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ pípadà sáàfin láti tún lọ́ọ́ máa ṣiṣẹ́ ayaba ti kúrò lọ́rọ̀ òun. Ó lọ́pọ́n ti sún òun, ò sí lára àwọn olórí Ifẹ̀ mọ́. Naomi sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹrin yìí, fún ti ayẹyẹ ọjọ́òbí 30 ọdún rẹ̀ lókè èèpẹ̀ tó wáyé láìpẹ́ yìí. Nígbà tí wọ́n bi í léèrè nípa ìrírí rẹ̀ láàfin Ọ̀ọ̀ni, ó ní òun kì í fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tójú òun rí, torí bí ìgbà tí wọ́n sọ sí ni lẹ́nu tí wọ́n bu oyin sí i ni, iṣó kò ṣeé pọ́nlá, oyin kò ṣeé tú dànù. Mi ò lè sọ wúlẹ̀wúlẹ̀ ohun tójú mi rí fún yín. Ọ̀pọ̀ àsìkò ìgbádùn tó dùn bí oyin ló ṣẹlẹ̀ láàfin, bẹ́ẹ̀ náà làwọn àsìkò kan wà tí nǹkan ò múnú èèyàn dùn, tí kò máyọ̀ wá rárá. Kò tí ì tó àkókò láti sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀, ṣùgbọ́n ní báyìí mo ti kọ́ àwọn ẹ̀kọ́ pàtàkì kan tó jẹ́ pé mo sì máa ṣàjọpín ẹ̀ fáráyé. Àwọn ẹ̀kọ́ náà ti túbọ̀ sọ mí di alágbára sí i. Èèyàn jẹ́ẹ́jẹ́ tí ò dákanmọ̀ ni mí. Àìdákanmọ̀ ni mo fi dé ààfin, ṣùgbọ́n mo ti rí i pé ilé ayé kò gbà bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ jẹ́ alágbára, kéèyàn nígboyà àti akíkanjú. Wọ́n tún béèrè lọ́wọ́ Sílẹ̀kùnọlá, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo yìí, bóyá ó sì lè ṣeé ṣe fún un láti padà sáàfin gẹ́gẹ́ bí olórí tó bá yá. Obìnrin náà fèsì pé ìbéèrè kan ni màá fi dáhùn ìbéèrè tẹ́ bi mí yẹn. Láti bíi wákàtí kan tí mo ti ń bá yín sọ̀rọ̀, ǹjẹ́ mo jọ ẹni tó lè dúró láàrin àwọn orogún àgbàlagbà tó sán ọgùn mẹ́fà tí wọ́n wà láàfin báyìí? Ó tí o kò ṣeé ṣe. Èèyàn jẹ́jẹ́ abìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù lèmi o. Ohun tó sì yẹni ló yẹni. Àgùntàn mi gbọ́dọ̀ mọbi tó máa jẹ̀ sí. Bẹ́ẹ̀ lobìnrin náà sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.